Yeah. Wisdom Boss. Waala yɛ naŋ womi yɛlɛ ŋa a jɔŋ ne kyɛ di me danseɛ. N bɔrɔ ka wuli bela ne bipɔle kaŋa an kyɛ ma naŋ karenteɛ. Ah, kɔmbɔn gyɛgo kaŋa lo, so he think say I don't fear. A bɔrɔ ko toma ma meŋ yeli ko hwɛ yie o abranteɛ. Ah, Friday night kaŋa maŋ yeli ka ka nyi te deɛ sɛ o beɛ la. Ka bipɔge wa para maŋ sɔgɛhɛ, o yeli ko na yuori la Vera. Maŋ yeli ka Vera wo gyiŋ kari di bon ho bon gya on deɛra. Maŋ baŋ ka na yaŋ kaŋ eŋa toloma a male yaŋ a kɔŋ jaala. Tɔ, n wuli ma ba jie maŋ baŋ ka a bie ŋa yɛŋ ba nyɛŋ kɔŋ. Maŋ te ta ba jie a mare tokoroŋ ka bon kaŋa yɛle ma ka n boɔŋ. Ka o yaw wa yi yɛle ka laahɛ on pɛgera ka saw on mɔŋ. Maŋ yɛle ka bela ka n kyɛlɛhɛ, o na baŋ wa yi n yaa ka o kpaa koɔŋ. Maŋ bɛn na ka boozin la ka masa ka wala la bo en boɔra. A yɛ ka hey come, maŋ a taŋ, n ka bela n yoɔra. Ka kyɛ be n bɔra n ku lahi bibili ka ba ba wuono a ohe kubo fɔɔra. Maŋ yɛle ka masa yɛ yeli hiŋa mine yaŋ ŋmunu juŋ yɛ ba maŋ fɔɔsa. Ka Vera te wana on to neɛ ko ka kyerɛ ne sɛ ɔnsan.
Oh, bra mepa kyɛw, me ba bɛhwɛ nipa a ɔbusaa m'ase no, ɛyɛ hwan?
Oŋ Vera kyɛ naŋ yele kuru ka ko deɛ no naŋa ɔbɛbu ne nan. Maŋ jɔtaw ne suuri undi suo a kyɛ ma maŋ block ka jie daŋ kan. Dɛw bie la bela tɔ kyɛ maŋ di gaadeu. Maŋ wa gara na maŋ ku Vera sign ka na kɔɔloŋ ya so beu. Maŋ te ta a bata 1 hour kyɛ ka bipɔli kaŋa meŋ tuŋ te dendeu. Ko wa boɔ maŋ kpeɛma gyaali yɛ the same guy la meŋ wa te deu. Maŋ mari tokoroŋ kyɛ nyɛŋ ka Vera beɛrɛ. Maŋ va wa yi o nyɛŋ face, e ba la tare sɔre ke teɛ. Waala, bela noŋ e mana, n meŋ ɛo, yɛ gyɛɛgyɛ. E bɔraŋ ke nyaŋ kpeɛma, bilɛŋ e pɛga meŋ jiɛlɛ. Yeah, ti geezi ŋa yɛŋ geezi la, bela ne ma gaŋ e bela. Ti geezi ŋa yɛŋ geezi la, bela ne ma gaŋ e bela. Yeah, Wisdom Boss. Watch the way.